Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì wa, ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùà. Ẹ̀yin ènìyàn mi, àwọn kan ni wọ́n bẹ́ jáde nílùú Abẹ́òkúta ní Ogun State. Kódà ìkan gbòógì lára àwọn pásítọ̀ tó lórúkọ ní orílẹ̀-èdè Nàìjíríà, òun náà pariwo Dàpọ̀ Abíọ́dún síta o láti fi ìgbóríyìn, láti gbé oríyìn fún iṣẹ́ takuntakun tí Dàpọ̀ Abíọ́dún ṣe. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n pariwo, tí wọ́n ń dúpẹ́, tí wọ́n ń gbóríyìn fún iṣẹ́ takuntakun tí Dàpọ̀ Abíọ́dún ṣe ní Ogun State. Ẹ̀yin èèyàn mi, ẹ máa wò pé àrólé, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ẹ tún gbóríyìn fún gómìnà ni? Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà bá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yẹn. Àwọn ènìyàn yìí, nígbà tí wọ́n tún gbóríyìn fún tán, wọ́n tún béèrè àwọn nǹkan kan lọ́wọ́ Dàpọ̀ Abíọ́dún tí mo dẹ̀ mọ̀ pé táwọn gómìnà mìíràn, ẹ bá mi share ètò yìí o, káwọn gómìnà míì tí wọ́n ń ṣe bíi ti Dàpọ̀ Abíọ́dún, káwọn náà lè rí i, kó tún lè mọ bí wọ́n ṣe máa tún pàkìtì mọ́ra. Ẹ̀yin èèyàn mi, ẹ jájọ wò ó, kí ló ṣẹlẹ̀ ní Abẹ́òkúta? Kí ló ṣẹlẹ̀ lógùn State? Kí ló dé tí àwọn ènìyàn wọ̀nyí, kí ló dé tí wọ́n fi fọ́n síta? Ariwo wo ni wọ́n ń pa? Báwo ni wọ́n ṣe gbóríyìn fún Dàpọ̀ Abíọ́dún? Ẹ̀yin èèyàn mi, àṣé gbogbo owó, gbogbo allocation, gbogbo owó tí ó ń ti ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu tó ń wọlé sí ọwọ́ Dàpọ̀ Abíọ́dún, àṣé Dàpọ̀ Abíọ́dún ó fi ń ṣiṣẹ́ takuntakun takuntakun débi pé àwọn aráàlú yìí wọ́n fọ́n síta láti gbóríyìn fún. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká tún ẹ mọ̀ pé fídíò yìí máa pa yín lẹ́rìí. Ẹ̀yin èèyàn mi, ó yá, ẹ jẹ́ á jọ farabalẹ̀, ẹ jẹ́ á jọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lógùn State. Ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ máa bọ́ sórí ìkànnì yìí, gẹ́gẹ́ bá a ṣe máa sọ fún yín pé gbogbo nǹkan tó ń lọ pátápátá òun la máa mú wá fún yín, ní pàtàkì lórí Oòduà Nation wa tá à ń jà fún. Ẹ̀yin náà ẹ súnmọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ jájọ kọ́ ọmọ olùbọ́. Ẹ subscribe sórí YouTube channel yìí so that anytime tá a bá ti mú fídíò wá, ẹ̀yin náà lè tètè máa rí i, kò tún ní di pé wọ́n tún ṣe ń ṣíà fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí.
Of Governor Dapo Abiodun, sir, with due respect, we are asking you for help.
We are pleading.
We are pleading. This is Egbado Road.
This is Egbado Road.
The road has been like this for over 31 years.
Over 40.
Over 40 years. And we have heard from our president that we should go and meet our local government chairman or chairman if they are not doing anything. Our Ifo local government chairman has really done a lot, but please come and do this one. Thank you.
Olùṣọ́, ẹ jẹ́ ká bá yín ní gbólóhùn díẹ̀ sà.
Okay.
Yà, ojú ọ̀nà yìí sà, kí lẹ pé àdírẹ́sì ibi náà?
Àdúgbò ibi là ń pè ní Ẹ̀gbádùn. Ẹ̀yin náà rí i pé bẹ́ẹ̀ ṣe rí ń sìn, ó ti fẹ́ gbé yín ṣubú. Ẹ rí, ẹ wo ọ̀nà tí àwọn èèyàn ń gbé. Ọ̀nà yìí sì wá ń sìn, ẹ wo over 40 years. Àwọn èèyàn ńláńlá gbé àdúgbò yìí tó lè bá wa ká wọn mọ́ ládùúgbò yìí. Kò síbi tí ọlọ́pàá fẹ́ gbé mọ́tò gbà, kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀ ládùúgbò yìí. Àtàbádé junction yẹn, ẹ máa rí gbogbo àwọn ọlọ́kadà àti àwọn ará àdúgbò tó máa jáde. Mo ò ṣe eléyìí fún ara mi o, mo ń ṣe pẹ̀lú àwọn landlord àdúgbò, lára àwọn landlord, lára àwọn bàbá wa nìyẹn. Over 41 years. Any question again?
Bàbá, ṣé ọ̀nà yìí wọ́n tà ẹ̀rí ni àbí bó ṣe wà láti dáadáa rèé?
Ọ̀tá ẹ̀rí láti aláyé tó ti dáyé, táwa ti ṣe kékeré ládùúgbò yìí ló ti rí báyìí. A dẹ̀ máa ń gbọ́ wípé ìjọba ti fún wọn lówó kán ṣọ̀nà yìí. Àwọn ò sọ pé àwa ṣùọ̀, bàwa sọ pé àdúgbò tiwa náà ló kàn kán wá bá wa ṣe ọ̀nà yìí. Ẹ wo àwọn students, àwọn lawyers, oríṣiríṣi èèyàn wà. Kàkà kan gba ọ̀nà ńlá yìí sí, wọ́n máa lọ yọ́ gba ẹ̀yìn bẹ̀ yẹn. Mi ò sọ torí church, mọ́ṣáláṣí náà wà ládùúgbò yìí.
Ẹni tí ò lọ ilé ìjọsìn náà wà ládùúgbò yìí. Ṣùgbọ́n kí gbogbo ẹni tó wà níjọba rántí pé ọ̀nà kan lẹ gbà délé ayé, ọ̀nà kan náà lẹ máa gbà lọ sọ́run. Nǹkan tó bá sọ pa ilẹ̀ máa ṣe la ṣe ń bẹ alága ìjọba wa.
Olùṣọ́ Àti ẹ̀ gbọ́ pé ní àdúgbò tí ní ọ̀nà tó wọ ṣọ́ọ̀ṣì lọ ní pé interlock náà dà síbẹ̀.
Àwa la Síbẹ̀, àwa la ṣe.
Ìjọba ló ṣe ní.
Genesis Global ló ṣe ọ̀nà yẹn.
Dé ṣọ́ọ̀ṣì gangan.
Débẹ̀ yẹn, a ṣe gutter, a ṣe drainage. We will have done this one too way back, but story for another day. Mi ò fẹ́ sọ kankan pa yẹn.
Wọ́n dá yín lọ́wọ́ kọ́ ni sà àbí?
Èmi ò mọ̀ kankan pa yẹn, but eléyìí, níjọ́ tí mo ti rí fídíò president tó ti sọ pé ká lọ bá àwọn ìjọba wa, Àwọn alága council wa.
alága council. Gómìnà.
Èmi sọ wípé káwa náà sọ fún alága wa, governor wa, kán wá bá wa ṣe ọ̀nà ìgbádùn. Àmọ́ kí wọ́n ti ṣe tàwọn ẹlòmíì lórí tiwa kò ní rẹ̀ wọ́n. Ẹ wọ àwọn students tó bọ̀. What future are we giving to our children? Look at them, look at students, look at schools around here. No business is functioning well here. People, no hospital is functioning well. God forbid, emergency, ẹlòmíì fẹ́ lọ bímọ lọ hospital, kò sọ́nà tó fẹ́ lọ.
Olùsọ, ṣé gbà àkọ́kọ́ rẹ̀ ṣe ń pariwo fún ìjọba àbí?
Àbẹ ti jáde lélẹ̀ tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀, àwa fúnra wa la máa ń grade ẹ̀. Èmi ní kọ́kọ́ o, pẹ̀lú gbogbo landlord association, a máa ń ra yẹ̀pẹ̀, a máa ń ná like 10 million, 7 million, 5 million every year, but ọ̀nà tí wàá bàjẹ́ ju kó ṣe bí ó ṣe mọ́ lọ.
Sà, ṣùgbọ́n ohun tá a rí ni pé lẹ́gbẹ̀gbẹ́ bí iná gọ́tà wà ń bẹ̀. Ṣé ẹ̀yin náà lẹ là ní àbí ìjọba ti kọ́kọ́ gbìyànjú ẹ̀ tẹ́lẹ̀ tí wọn ò parí ẹ̀?
Ṣe àwọn tó ní ilé náà ṣe nǹkan wọn o. Ìjọba kọ́ ló ṣe nǹkan kan ládùúgbò yìí. Any government tó bá claim fún òun ṣe nǹkan kan fádùúgbò yìí, kó wá síta. We're ready to ask a question, ask the person question, and we're ready to defend. Ẹ wo àwọn ẹlòmíín sìn, ẹ wo àwọn property. Some people are moving out of their houses because they're not making progress. Kò sẹ́ni tó gbàdúrà kọjú alẹ́ òun náà di rádaràda, ṣùgbọ́n tó bá ń gbébi tí ò dùn mọ́ ẹ nínú, tí ò sí gbéga, tí ò sí lọ síwájú, ìgbà wo lèèyàn ní kó jáde? Ẹ wo didi ilé náà, ẹ wo value ilé yìí tí wọ́n máa tà, ẹ dẹ̀ wá wo value ilé yẹn níbi tí ọ̀nà ti dá. So please, we are appealing to our governor, we are appealing to our chairman, we are appealing to our local chairman, council, whatever it is, please, councillors, please. I'm not a politician, but I'm telling you, I am a leader. Sorry, ma.
Mommy, sorry.
Look at what mommy is saying.
Yes, there's a big
The flood affected the
We'll get to that school.
When rain falls, it will be flooded.
So, mommy, let's meet you, ma. Your name, ma'am?
My name is Engineer Mrs. Adeyemi.
You have been on this street for like how many years?
In my house on this street is for about 25 years. My shop for about 18, 20 years now on this main road.
So this complaint today, has it been lodged before the government?
Now, I think they have done, yes, several they have done it before, especially with this gentleman of God. We have done it together once before. It was not very close to Jale Mother time. About, I should be about 8
Mommy, we have done it together more than four times.
Times now, and it was televised.
Yes.
If I could remember. Yes, it was said on the news.
So, ma'am, in brief, what's your message to the state government?
My message to the state government is they should please show mercy on us. They should please come and repair this road. They should look at us and show us mercy. When we are doing business during rainy season, erosion normally enters our shop. Erosion normally enters our shop and destroy our market. They should please have mercy upon us. In fact, I don't do politics because of they will come and repair this. They come to cajole us that they will repair it when they were campaigning, and we had to vote for them. And after that, ọ̀rọ̀ tó fi lọ́la sọ yìí, after we have voted for them, after we have voted for them, we did not say anything.
We are begging them.
So, Mama, So sir, let's hear from you, sir.
We are begging. They should please.
Sir, orúkọ yín, sir.
Orúkọ mi ni IG Adékúnlé Ṣíṣe Jagun of Lẹ́mọdé, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ìlú yìí. Mo tún jẹ ààrẹ alákòókò. Oyè yẹn pọ̀ gan. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, yẹn kọ́ la fẹ́ lò. A ní ìrànlọ́wọ́ ìjọba. A ti wà ládùúgbò yìí, gbogbo àwọn bàbá bàbá gan, wọn ò lè lọ bí kankan mọ́, wọn ò lè jáde mọ́. So a dẹ̀ ń gbìyànjú iṣẹ́ páàkì try. Ẹ wò irú ẹ̀ làwọn eléyìí tó ń ṣe yìí sìn. Wọ́n tún ilé yìí, wọ́n fi láti fill títì Torí gbogbo filling Tójò bá ti rọ̀ lẹ́ẹ̀kan, ó máa gbé lọ ni.
Láti fill ẹ̀.
A dẹ̀ ń ṣe gbogbo ẹ̀tọ́ wa fún ìjọba. Ẹ jọ̀ọ́, kán ràn wá lọ́wọ́, à ń bẹ̀ wọ́n ni.
Ìjà tí ẹ rí olóṣèlú àdúgbò yìí sà?
Ah, rẹpẹtẹ tó pọ̀ ń bí.
Àwọn ń kọ́, kí làwọn wá ń ṣe sà? Àwọn olóṣèlú àdúgbò yìí, kí ni wọ́n ń ṣe?
Àwọn ọmọ yẹn sì kéré, wọn ò lágbára. Bàbá Dàpọ̀ Abíọ́dún la máa bẹ, àwọn ni wọ́n máa fojú àánú wo àdúgbò wa. Ìṣẹ́ rí àdúgbò tá a ti wà ń ṣe ni wọn ò mọ̀ yí pé bóyá Èkó la wà, bóyá Ògùn la wà.
State.
So ṣe ni ká pè ní Abẹ́òkúta Èkó, Abẹ́òkúta Èkó la wà. Hello.
This one is this.
They should come and
Tẹ bá ti ń sọ Yáyì nìkan, ẹ jẹ́ ká gómìnà gbogbo wọn náà ká máa papọ̀ rọrùn ẹ̀.
Mommy, mommy, she will have seen some of the things the person she mentioned probably have done to other people, other places. But we are just appealing to our governor, Governor Dapo Abiodun, because this video will get to His Excellency. It's going to get to our president, President Ahmed Ahmed Tinubu.
Bola Tinubu.
He said if any local government is not improving, that we should reach out to our local chairman. We should report. Please look for the video. Put it beside my video and our video. You will see a very big school over there. Very big school. We have people here with big dreams, big vision, lots of educated mothers and fathers.
Structures. They refuse to come because of road.
Tó káàkiri tí ẹ ti wo tẹlifíṣàn àlefà ọmọ Yorùbá náà ni ẹ ti gbọ́ yẹn o. Ọ̀kan lára àwọn òjíṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà níbí, Wòlíì Délé Ògúndípẹ̀ tó ní Genesis Global, àwọn náà ní eré tí wọ́n jáde yìí, tí wọ́n fi ẹ̀hónú àwọn ní kọ́kọ́ náà jáde. Gbogbo àwọn tó ń jẹ́ landlord àwọn tó ń jẹ́ olùgbé ní àdúgbò àwọn náà ní kálukú wọn ti jáde tí wọ́n ń bẹ ìjọba láti dìde sí ojú ọ̀nà yìí kí wọ́n wá fix ẹ̀ fún wọn. Ah, sáà sáà, inú òjò báyìí, báwo làwọn ọmọdé ṣe máa ń lọ sí school?
Inú òjò kẹ̀.
Tó rọrùn fún wọn láti lọ school ṣàpẹ̀ lójú ọ̀nà yìí?
Rọrùn fún anybody láti jáde.
Bad ibi yìí máa ń dì. You come back from beginning of this road down towards the railway line. There's no way, no movement. No way, no movement for anybody. You have to stand still wherever you are.
Tó òun náà lè ti gbẹ́yìn o. Ẹ bá ta kìjí, ẹ bá dé sí ọ̀rọ̀ wọn ní àdúgbò yìí àti káàkiri ìpínlẹ̀ Ògùn kí ìrọ̀rùn kó lè bá tẹrú tọmọ. Láti tẹlifíṣàn àlọ́ fún àwọn Yorùbá, Adéròmú Kazeem lórúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú. Ẹ ṣeun tí ẹ ń wà, ẹ ṣeun tí ẹ ń tẹ́tí sí wa. Ó dàbọ̀.
Tí yóò lè jẹ wá sí báyìí, tí yóò lè jẹ àná mi nìkan ní kò filẹ̀ ó wá sí kí ọkùnrin. Nínú àwọn ọ̀nà tí àwọn ìjọba wa ṣe ní ọdún yìí, tó jẹ́ wípé láàárín bíi February, March kọ́ ni wọ́n bẹ̀rẹ̀ ojú ọ̀nà yìí. Wọ́n dẹ̀ ṣe, inú wa dùn, wọ́n kó katakata wá, wọ́n kó katapílà wá, ayan náà lógo pé wọ́n ti gbọ́ àdúrà wa o, wọ́n ti gbóhùn ẹ̀bẹ̀ wa o. Ọ̀nà yẹn rèé o. Nínú ọdún yìí la bẹ̀rẹ̀ ọ̀nà yìí. Project yẹn nínú ọdún yìí ni, nínú ọdún yìí náà la commission ojú ọ̀nà yìí. Ìyànà Ológbò rèé o, Ìyànà Ológbò, Ìyànà Ológbò Portable ẹ̀wò ní Sango Ọ̀tà ní Sàbáńdọ́rọ̀ ojú o. Inú ọdún náà náà ṣe, inú ọdún náà ló bàjẹ́, inú ọdún náà náà tó gbà mọ́. Wọ́n wé là ń gbà, wọ́n wé tí mọ́tò ń gbà everyday ni mọ́tò máa ń pààyàn bọ̀. Àwọn mẹ̀kúnnù ni mọ́tò ń pa o, mẹ̀kúnnù ni mọ́tò máa ń pa, kò tí ì pàjọba. Ẹ ti rí nígbà tí imagine the whole federal road express. Ìgbà tá a pariwo nígbà iná pọ̀nà yóò dà, adẹ̀dùpọ̀ gbé katakata wá láàárín bóyá February àbí March ọdún yìí. Kí la wà? A sì wà lọ́ọ̀tọ́bà, ọ̀nà ti bàjẹ́. Nínú àwọn òkúta gbọ́dọ̀ lélẹ̀, àgbàrá ti gbé òkúta tíjọba dà.
How come?
Imagine, lórí fish pond ní fish pond ayé. Tẹ bá fẹ́ ṣòwò ẹja, ẹ̀yin tẹ máa ń sin ẹja, ó rè lójú ọ̀nà ìjọba, ẹ da ẹja síbẹ̀, ẹ máa sin ẹja ń bẹ̀. Ẹ ti rí, imagine, ẹ ti rí February, March, oṣù kejì, oṣù kẹta ọdún òní wọ́n ṣe ojú ọ̀nà yìí. Wọ́n commission ẹ̀, billions of naira lọ́ fi ṣe. Ó rè àgbàrá ń wọ́ òkúta tí ìjọba fi ṣe ọ̀nà. Fish pond ayé. Gbogbo ẹni tẹ bá ń sin ẹja, mo ti sọ fún yín, tẹ́ ẹ ṣòwò ẹja, tẹ́ ẹ rí pond tẹ́ fẹ́ lò, ẹ máa bọ̀ níyànà Lógbò lọ́nà Abẹ́òkúta, Lagos Express Road, ẹ wá máa ṣòwò ẹja. Àti tàbí títí là ń lò. Last week, àwọn ọmọ kan sì fẹ́ fònà àtìyá wọn tí mọ́tò gbá wọn bọ̀. Ìjọba ò gbọ́ o, aráàlú ló ṣẹlẹ̀ sí, kò ṣẹlẹ̀ síjọba o. Imagine, ẹjọ́ torí Ọlọ́run.
Ẹni ló bá lójúlójú tí ẹ bá mi ṣe fídíò ìkódókè, ẹ jẹ́ kó dókè, kó dé everywhere. Àwọn kan ní kì í ṣe state, federal ni. Èwo ni kì í ṣe aráàlú? Èwo ni kò jẹ́ kí wọ́n ṣe? Èwo ni mọ́sánsánu mọ́là? Imagine, èwo ojú ọ̀nà lójúlójú tì. Gbogbo ẹ̀yin olóṣì tẹ̀ ń sọ wípé mi ò fi platform mi promote nǹkan gidi tẹ́lẹ̀, kì í ṣe nǹkan gidi, ẹ́ kì í ṣe nǹkan gidi. Ẹ̀ á dẹ̀ pa ọ̀nà tì ó ní eléyìí o. Tó bá jẹ́ normal thing náà gba one way, wọ́n á mú wa, wọ́n náà ń gba one way. Nígbà tó bàjẹ́ ní ìsìn, olúkálùkù ń ṣe bó ṣe wù. Abẹ́ẹ̀rí báyìí, ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ bá mi ṣe fídíò ẹjọ́ torí Ọlọ́run. À ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba lẹ́lẹ́kejì, àtijọba ìpínlẹ̀ Ògùn, àtijọba federal. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ lélẹ̀, ẹ wá bá wa tọ́nà ẹ̀ ṣe. A rí wípé ẹ wá ní January, February, March, ẹ wá ṣe nǹkan bẹ̀, ṣùgbọ́n ó yọ Ó yẹ lọ, ẹ tún wá bá wa tún ṣe.
Normal, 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 normal.
Ẹ ti rí tírélà lélẹ̀, eléyìí ń bọ̀, tọ̀hún ń bọ̀, bá a ṣe ń kópa lélẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, gbogbo ẹ̀yin ọmọ Adó-Odò Ọ̀tà, gbogbo ẹ̀yin ọmọ Ṣàngó, Ifọ̀, Ìyànà Lógbò, ẹ bá wa ṣe kíní sí gbogbo platform kí wọ́n rí, kí wọ́n padà wá. Bíkọ́ bá ṣe wà lọ́rọ̀ ẹ̀ kí la wà báyìí, October, wọ́n lè má padà wá lọ́dún yìí o, nítorí wọn náà wọ́n ti ṣe lọ́dún yìí, àwọn ò tún lè padà wá. Ẹ jọ̀ọ́, wá bá wa ṣe, nítorí ẹ̀mí tó ń ṣòfò, nítorí accident tó ń ṣẹlẹ̀. Lágbára ọlọ́ ẹ náà ní fojú sunkún ọmọ, ẹ má jẹ́ ká náà fojú sunkún ara wa. Àwa tá a dìbò rèé o, mò ń sọ fún yín o, ẹ wá bá wa ṣe, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ bá wa tún ṣe, ẹ bá wa grade ẹ, bá ṣe grade ẹ, ẹ dòkúta sí i, kẹ bá wa bọ̀dàjọ ire o. Tọ́lọ́bá ní kórí bákan náà, á nípàdé ayọ̀.
Yeah, I was about going out now and I saw Omiyale, a popular place in Ogun State, Omiyale River. And this place has always been like this 20 years ago, 15 years ago, and there's nothing done to this place. This place is the public road that leads to Ifo, that leads to Sango. It's a very known road. And every time we have an heavy rainfall, it is always like this. Both the rich and the poor and the young and the old are always scared of this river. And this place has been a torment to the people, to the residents in this area. So we just want President Bola Ahmed Tinubu and our governor of Ogun State, Dapo Abiodun, to, I'm doing this video so that they can see that this place has been disturbing so much. It has been something that all the people living in this residence are not happy about. So let me just move forward and just see more views about the river. You don dey feel am?
Yeah. I go enter now, you no get option.
You don start am?
Ẹ ó start bẹ́ẹ̀.
As you can see, this is Omiyale Road.
Bed sheet. Wow. Fuck.
Every time there's heavy rainfall, just imagine. No cars and no bike can pass through.
Hello. This is
Just imagine the river. See another part. This is another part of river. So this is just to show the government that Omiyale Road needs an attention. It has been like this over years, and it has been something serious for the residents, for the people in this place. Very, very serious.
This river, as you are seeing it, has taken lives, has destroyed properties and many things. So, President Bola Ahmed Tinubu and Dapo Abiodun, stop, do something.
Governor Dapo Abiodun, our president has given us the authority, the power to ask you what the governors are doing with our money, with your allocation. Sir, tell us what you are doing with the Ogun State allocation. No road is motorable in Ogun State. This is Itele, Lafenwa, Ayobo Axis Road. This road is so bad. This road is so terrible. The moment we see rain coming, we have to go and look for where to park our cars because this road is not motorable. I repair my car weekly, on a weekly basis. If it is not hand, it is leg. Sir, should I move my tax back to Lagos State where things are working, where I see value for my money? Sir, tell us what you are doing with the Ogun State allocation. There is no single road that is motorable that you will drive 10 minutes drive straight without you entering one pothole or the other. You will be coming from Lagos State driving smoothly. The moment you are looking at Ogun State, inú ẹ̀ máa bàjẹ́ ni. Sir.
Yes. This is Lemode, Ifo local government. You can see how deplorable this road has become. This is the road that connects Abule Ijoko to Agbado Oja, Lagos State. Look at this road. Look at the people that live in this locality. Imagine what they are going through. We just spoke to a resident of this place. He said they are choked. They are tired. They can't stay anymore. All the shops are closed. People are looking for a way to relocate to Lagos State. Now, this belongs to Ifo local government. Are you aware that in just 1 year, Ifo local government has received up to 7.8 billion naira from the Federal Account Allocation Committee fundings? According to Foundation for Investigative Journalism, Ifo is receiving minimum 400 million from the federal government every month. The president is fighting so that people at the grassroots can enjoy the benefit of democracy. The man is doing everything at the central so that people can feel the impact of his government. But most of these governors are not doing well, especially our governor in Ogun State, Prince Dapo Abiodun. It is time for us to keep shouting. If we are quiet with his body language, he will leave this road like this after 8 years. He has spent 6 years already, only 2 years to go. And when he asked the stakeholder to submit the list of the bad road in Ogun State, they submitted 120 roads that needs repair and construction. Now imagine 120 roads like this in one state. Automatically, the economy is paralyzed. Agriculture is paralyzed. In fact, everything is down. Now, if you know our governor, tell him. We give him 2 months to start something that we can all see. If by the end of this year, 2025, nothing starts, by next year, we are going to petition the House of Assembly. We are going to petition the EFCC. We are going to petition the ICPC. Then above all, we are going to report him to God that put him on the throne. Our prayer is that he will end well, but we will never allow him to leave Ogun State as terrible like this. My name remains Olaoye Kayode. I speak for the Christian bodies in Ogun State, and I speak for the good people of this land. The Lord bless you. The Lord bless Ogun State. The Lord bless everybody. Thank you. Okay, good people of Ogun State, we are here on the spot assessment of Agoro Oniale Road. This is Ogbayo Agoro Oniale Road. Come along, I want to bring you on the spot assessment of this road. The purpose of this assessment that we are doing, number one, is to get our government informed about the situation of this land. It is the responsibility of the government to give the people good roads. It is the number one sign that the government is working. In any communication, in any state where the roads are bad, Automatically the government is not working. Everything rests on the road. Economic rests on the road. Even those who farm, how will they bring the farm produce to the market if the roads are not good? So when the roads are not good, it means the state is not good. And virtually in all the states of this nation, Ogun State is lacking behind in terms of road. Imagine 120 roads like this in one state. The education is paralyzed. All the shops are closed down. Vehicle cannot pass through this place. And the road is a very strategic road. If you enter through Oniyale there, from here you can get to Ijoko. Ijoko, you can get to Agbado, to Abule, to Ishaga, you enter Lagos. So it's an alternative road. So, but look at the condition. The road is so bad. You can just move around and see. The road is so bad. No bike can pass. Look at the bike. Their bike are spoiled. Things are not working. And we are calling on the state government. And why are we so concerned now? There is no time in the history of Nigeria that the allocation is coming to the state like this. Every state is receiving minimum times three of what they used to receive in the past. So if you want to blame the past administration, it's a wrong thing, sir. Because this tenure under this federal government is collecting the highest in the history of Ogun State. The road must be constructed. We have given our governor just 2 months to start something we can see. All the thing going on social media, we have done this, we have done that, they are all lies. We want to see the governor and his team get back to the sites and start the work. We know you can't do everything, but do the one we can see. Then we know we have not wasted our votes. So we are speaking, we are calling him. We have given the governor just 2 months to start something we can see. If nothing is done by the end of this year, by next year, we are going to make the state very hot for him. We are going to report him to the House of Assembly. We are going to petition the ICPC. We are going to petition the EFCC. And then we believe that by that time, he will not do it in a hurry. This state will no more be backward. People of Ogun State, the time has come to rescue the state from bad governance. We are all in it. Government, democracy is the government of the people, by the people, and for the people. We will no more be silenced. The time has come. Every man, every woman from all local governments, let us rise up and tell this government to do the roads and improve the well-being of the common people. The Lord bless Nigeria. The Lord bless you. Please, let's keep sharing. Let's keep speaking. Our time has come. Enough of bad governance. Ogun State will be better. Thank you, thank you, thank you. When the citizen of any country do not know their rights, they live less slaves. When the people of a particular community or nation do not know their rights, or they are forced not to get their rights, they live less than slaves. And that's the reason why many countries in Africa are backward. And whenever the citizen rise to demand for their rights, the wicked government or the bad political leaders, they tag them as criminals and they begin to pursue them. But that narrative is about to change under this present administration. The federal government has told us, hold your governors responsible. President Tinubu is making huge resources available to the grassroots through their governors. And that is why we are doing this. We have to demand our rights. It is our right to have good roads. It's our right to live well. Now we are at a place called Konifewo. I'm going to show you around this place so I can see the damage that has happened in this place if they are neglected. Konifewo belong to Ado-Odo Ota. And then look at this road. You can see bush ahead here. Turn like this. You can see, please. You can see bush ahead. This road is not a path like this. It's a major road. But because this community could not maintain it, they have to abandon this road. At the back of this bush are buildings.
And maybe the road is good. This bush should not be there at all. The community abandoned the road because they could not handle the flood that always troubled them. I heard of a man here who has two buildings. He has left the buildings because he could not handle the power of the flood. And so they have to abandon the road. You can only find bicycle. Only bicycle can go through this road. Please come here. This road leads to Ojuore, Ojuore, Ilogbo. From there you can connect the road that leads to Winna Idiroko. But flood has taken over the road, so they abandoned the road. Only bike will pass. Imagine a community where only bike will enter. At the back of this bush, there is a very big community there, but only bike can enter. No vehicle can pass because the flood has taken over. So you can see gorge, pits, pits, here and there, all over. These people cannot construct this road themselves. They need the government to help them. So we are appealing and we are talking to our government of Ogun State. It is your right to do it, and we are ready to demand our rights. If you have to report to the House of Assembly, EFCC, ICPC, we will do it. By end of this year, if nothing that we can see is done, we will take the step. We know you can't do everything, but do the one you can do and let's see it. Ogun State will be better. And people at the grassroots, this is our time. Let's keep talking. Let's keep shouting. It's our right. Enough of living like slaves in our father's land. God bless Nigeria. God bless Ogun State. Thank you. My name remains Olaoye Kayode, and I speak for the good people of Ogun State. And for the record, we are not working for any opposition. We are working for the grassroots people, and we are working for the federal government. Thank you. At least you must construct 60% of this road before you leave. And that's why we are giving him 2 months to start visible work on this road. If nothing is done by end of this year, by January next year, we are going to House of Assembly. We are going to petition the governor. We are going to EFCC office. We are going to petition the governor. We are going to ICPC office. We will petition him. They can't cross. They can't cross. Look at people standing. They have become a size. This is wickedness. Wickedness. It's wickedness of the highest order. Ogun State will be better.
Amen.
I will go around Ogun State like this. And I'm going to be showing you bit by bit what is. I will believe God that governor will yield. He will take it and the work will start.
Amen.
My name remains Olaoye Kayode, and I speak for the 70% population of Ogun State who are majorly Christians. The Lord bless you. The Lord honors you in Jesus'
Every major road that leads to Ogun State today, I've reconstructed it so that I can bring more traffic here.
Ogun State under bridge. Look at the state of Ogun State. The road is bad, and look at how dirty the city looks like. The drainage. Tell me how cholera will not come in. Look at it. See the roundabout that is supposed to look beautiful under the bridge. Look at it. See. Can you imagine? Nothing is causing the traffic except the bad road, the potholes on the road, and people standing along the road. Are you seeing it? I don't know what the governor say he reconstructed. Are you seeing it? Are you seeing it? Are you seeing it? This is the other side of the roundabout of the bridge. You see how dirty it is. Extremely dirty. Like extremely, extremely dirty. See people selling comfortable on what is so-called the drainage. There is supposed to be a drainage. You see? Comfortable selling foodstuff. See the road. Nothing is causing traffic here except the bad road and people selling along the road. Are you seeing? Are you seeing?
Are you seeing it? Just imagine. Just imagine.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,